Mẹ́wàá ìṣẹ̀lẹ̀ lábẹ́ ọ̀run o. Lónìí bá àjọrìn, màá mú ọ délé àbá kan. Ẹ̀ ń pe àbá nì ní Jésè. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ, òun náà ni ní lúlé Jésè. Kẹ́ ìṣẹ̀lẹ̀ lúlé àbá Jésè? Ọlọ́run ní ké sí wòlíì Sámúẹ́lì níjọ́ kan. Ní ọba kẹ̀ jẹ lọ́lọ́ ní Ísírẹ́lì, ọba àkọ́kọ́ rán lébẹ̀. Ẹ ọ ti ṣọṣẹ̀ gbé o. Ó ti ṣìṣe. Ọlọ́run mọ̀ jẹ́ ànìyàn ṣìṣe. Yọ ti tọ́ bọ nǹkan pa. Ọlọ́run mọ̀ jọ nìyàn ṣàṣìṣe. Kẹ̀mí mọ́ bá ti bá ọ sọ̀rọ̀, kẹ́ gbà ọ́ lámọ̀ràn, kẹ́ rán ọ létí líkété ògbẹ́ ṣáá, kó ṣàtúnṣe ọ̀nà rẹ, kó ṣàtúnṣe ọ̀nà rẹ, kó bá ti mọ̀ ṣe é. Àkóbá lè fà ọ, gbà kọ́ kì í sọ̀ lórí bá dórí rẹ̀. Ọlọ́run wé sí ṣe ẹ̀ sàrì ṣe wọn á ṣe ni pé wọn àjàkú mú àrọ́pò. Ó rí ké sí Sámúẹ́lì, gbé ìwo rẹ àtòróró kẹ́ nínú rẹ̀, kó kọrí sí Bẹ́tílẹ́hẹ́mù. Wòlíì jákun múra lọ. Ọrẹ̀ lọ́rùn dúlé àbá kàíwí Jésè náà kọ sí ẹran ọ̀nà ilé rẹ̀. Wọ́n bá ti béèrè bá wẹ lọ sílé àbá Jésè, àtọmọdé àtàgbà kẹ́ lùlù ní ọ̀nà ẹ̀yà síbẹ̀. Jésè ìpé méjì ní Bẹ́tílẹ́hẹ́mù. Ọjà kò rì débẹ̀. Ní Ọlọ́run ní ràn wá o. Ọ ṣàdúrà yín hàn. Ọ yà án sí mímọ́, ó ké sí kété rán. Òun fẹ́ yá ṣe ìrúbọ kan ní lórí òkè lébẹ̀ ẹnì. Òun dẹ̀ pé kété ẹbí Jésè. Ìka bá ní àti kété ilé rẹ̀ pátá. Ìkan darapọ̀ mọ́ ní ibi kò ti fẹ́ ṣe ìrúbọ ni. Ìgbà kan rì débẹ̀, ìkété ilé rẹ̀ lè yí ẹ. Ìyẹn ọmọ rẹ̀, ìkété rẹ̀ náà lè yí. Ìgbà kan rì kún ọjọ́. Ọlọ́run kí wòlíì nì kẹ́ yàn ó lọ́kọ̀ọ̀kan, kẹ́ mú kan lọ́ra rán. Wọn ti máa mi òróró yàn ó láṣẹ ọba Ísírẹ́lì. Ọjà kó tó ẹ̀hán mọ̀ ni. Ọ tó ọ wèrèkìtì. Ọ yà án sí mímọ́. Lọ́kan ọ̀jọ̀kan. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ó kàn ń pè ní parade. Kálukú ó yá mú kó ti rí ọmọ èèyàn níwájú wòlíì Ọlọ́run. Èyí kò kí láyà, èyí kò kí lápá, èyí kò ga fíofío. Èyí kò jẹ́ pé mùṣemúṣe rẹ̀ ó dá múṣémúṣé nínú ọ̀rọ̀ sísọ, nínú ìwàásù wíwà, àbí èyí kò mọ kán tí gbàdúrà kan méde fọ̀. Kálukú rán ṣá, wọ́n bẹ̀rẹ̀ sí móríṣiríṣi àrà, wọ́n bẹ̀rẹ̀ sí dá níwájú wòlíì Sámúẹ́lì. Èyí kò mọ aṣọ wíwọ̀, èyí kò mọ orin kíkọ, èyí kò mọ kán tí sọ àsọtẹ́lẹ̀. Wọ́n tóra rán látọjọ́ orí dọ́jọ́ orí. Ọ̀nìkan dàgbà jù lè yí, Eliabu, ọ̀nìkan tẹ̀lé lè yí. Ọjà kò tóra rán títí, títí, tí níwájú ìránṣẹ́ Ọlọ́run. Ètò onírìn lọ, ètò onírìn lọ, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ẹ̀ bá wòlíì sọ̀rọ̀. Nítorí pé lójú wòlíì gan, ìran kan tó, àá, ó wò ó lè tún ọ o. Àkọ́kọ́ ni gan nígbà kó déwájú ẹ̀ kó rí fàkíà. Ọ̀ní àmúrò Ọlọ́run ní níwájú òun. Ọlọ́run ké mo wí bá. Wọn ò tẹ kọ́. Bọ́lọ́run ṣe kọ́ kété ìránra kẹ̀lébẹ̀ lè yìí ni. Bẹ́ẹ̀ mọ̀ bóyá ọ̀nù kàn ń ṣe nínú agboolé rẹ, àbí níbi iṣẹ́ kàn ń gbégbè yìn rẹ lónìí, ìwọ olùgbọ́ mi. Ọlọ́run kọ́ mọ bara jẹ́. Ọyọ́ pọ̀ síbẹ̀ kan tó rárán síwájú ọ̀gá, síwájú ọba, síwájú ìjòyè. Ṣùgbọ́n kọ́lọ́run bá ti mọ́ lọ sí ìyànsípò rán, ọyọ́ gba ipò rẹ o. Inú igbó ni Dáfídì yà. Òun la bí kẹ́yìn Jésè ló gbẹ̀. Ṣùgbọ́n òun gan-an lọ́lọ́run mú ipò nì, kò mú kò. Ọlọ́run rì wí hàn wòlíì. Wòlíì jákòó rì bè lọ àbá olúlé. Ìsì kété àwọn ọmọ rẹ lè yí. Iye ẹ̀ kété rẹ pátá lè yí. Kété ọmọ àyẹ̀kún bí lè yí, kọ́ Ọlọ́run mú ta ń lọ́rẹ̀. Wé mi rí bá ní wí ń ṣoríire. Ṣùgbọ́n ọkọ̀ kù kan léje léje. Èyí nínú igbó òun la mí délé. Òní tọ́jú ẹran nígbà mo ti rí pé àṣeyẹ nínú ilé mi lónìí bá, oníjàkú dúró ti ìran ohun ọ̀sìn ra. O. Nígbà kí wòlíì rí gbọ́ yìí ni, Kíákíá bá a nì kàn yà mú ọ̀nì nìkan ránṣẹ́ sí i. Títí ká mú débé ẹ̀ sọ nínú ra ká jòkó. Bọ́ọ̀lù ń ṣe rántí Dáfídì lè yí ni o wọ́n gẹ́gẹ́ bí ọ̀nìkan náà. Mo ṣí ọ àdúrà gbígbà ayé ọmọ mọ́ yóò sínú gbó lọ ẹ̀ à yóò gbé ọ sí dìpátímẹ́ǹtì kan jẹ́ pé ẹ̀sán ni arántí rẹ lébẹ̀. Ọlọ́run kan rántí Dáfídì kọ́ kí wòlíì kan yà ké sí á. Dídé kò dèdè náà bá ẹ̀mí Ọlọ́run lè tààrà ẹ̀ ọ̀nì gan-an kẹjá àyànfẹ́ òun lè yí ni. Kíá lè Samuel mú ọjà kún da òróró re, ó da òróró lé lórí. Wérí bá ní ìra gan kan ti yẹra rẹ o, kan ti wò pé ìyànà mú ìyànà mú Ọlọ́run gbẹ̀gbẹ́ran kọjá o. Ẹ̀ bá lọ́lọ́run tí a ṣe níjọ̀kan níjọ̀kan adé ògbéga àmúdé ọ lórí. Dúró ti Ọlọ́run nì ibikíbi kọ́ báyà ọba ìlú lè Jésè. Ká ìtàn nì nínú Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 13. Ibikíbi kọ́ báyà kóṣù wàlẹ̀ lọ́ọ̀yà lógbẹ̀. Ọlọ́run á wá ọ débẹ̀ o, á wá ọkàn ẹ̀ wá dẹ̀ jọba ni torí pé orúkọ rẹ̀ náà mú dá. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán nkú kan lọ́ba ti kọ́ lépa rẹ̀ ẹ̀ sọ ní yóò yí padà kó nínú igbó àmọ́ ọ̀dọ́ rí tẹ̀sán ni ire o.